Ṣé mo bẹ̀ ẹ́ ni?
And let me tell you, it has been proven medically beyond all reasonable doubt pé ọkùnrin tó bá fẹ́ pẹ́ láyé, in his whole life, ó gbọ́dọ̀ make sure pé òun taste obìnrin méjì sí mẹ́ta at a minimum.
What the fuck is wrong with you guys?
Ẹ náà ṣílẹ̀jọ kí
Have we met before? Do you know me? Do you know who I am?
Who dey there? Because tomorrow is not promised o. What you understand?
Tábà tiẹ̀ fowó ṣe ká tí lè fún bọ́dí.
Ní tàbí mẹ́ta, òkú mẹ́ta, kí máa lò lórí ìta mẹ́ta.
Kórí àwọn ọ̀tá ìwà ló ṣe tàtàtà.
Ọmọ yìí ti já lọ.
See, to enjoy life, you have to spice it up.
Welcome to my humble abode.
It's a pleasure. You are evil. You are devilish.
Iṣẹ́ wo ni gbogbo yín jọ ń ṣe?
A máa ń usher event.
Escort ọkùnrin lọ lálẹ́ kẹ̀dé láàárọ̀.
We don't do that here.
Listen, I regret ever knowing you.
Aráyé wàhálà kiri yẹn.
Madam, I think there's a report here.
Ohun gbogbo kọ́ ló